Wà lẹ́nìí bí oṣù 3 sẹ́yìn, báwo ló ṣe rí sí i?
Mo dúpẹ́ fún Ọlọ́run nítorí ìwòyí prógámù tó lọ ní àìsàn yẹn, ṣùgbọ́n Ọlọ́run gba gbogbo ògo.
Báwo làìsàn náà ṣe?
Àìsàn náà ó lágbára débi pé ó fẹ́ gbé mi. Mo dúpẹ́ fún Ọlọ́run pé Ọlọ́run gba gbogbo ògo.
Lónìí, Ọlọ́run ṣe. Ǹjẹ́ program yìí jẹ́ ọwọ́ Ọlọ́run wà?
Ọwọ́ Ọlọ́run wà bẹ́ẹ̀ o, kódà gan-an ní bàbá fi ń kọrin tá ń pàtẹ́wọ́ mo tí mo ríṣẹ́ ìyanu ìyàtọ̀ náà ayé mi.
Olúwa ṣe. Amen. Ìyàwó, wọ́n parọ́ tàbí lánàá. Mo fi lé àǹtí. Program yìí, ó tún gbà wo tí ẹ ti ń wá?
After 6 times
Six times. Tó fi tọ́dún kan àbọ̀ tó fi wá. Kò mọ tó ń sọ ni. Pẹ̀lú last year. Àbí? Ó dẹ̀ tún wá September. Àbí? September ló wà. Wá wá December. Kí ló gbé yín débi? Ẹ sọ̀rọ̀.
Lórí ọ̀rọ̀ ọmọ.
Báwo lọmọ ṣe jẹ́ o?
Máa ń bímọ ṣàìsàn.
Ẹ máa ń bímọ kú. Ẹ ti bí tó mélòó kú bẹ́ẹ̀ sí wa?
Mẹ́rin.
Ẹ́ ọmọ mẹ́rin. Báwo ni wọ́n ṣe máa ń kú náà?
Èyí mo lè kó jẹ́ mùsùlùmí. Èyí mo lè bí mi náà kò gbà mí.
Pé wọ́n ní ló gba sú ó némi. Ẹ́ hallelujah. Ṣùgbọ́n kí ló wá ṣẹlẹ̀ nínú mínísírì tẹ wá wá?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run gba òkè lórí ọ̀rọ̀ ayé mi. Ọlọ́mọ alágbàríkà ìdíje.
Ẹ́
Ọlọ́mọ ìdùnnú gbogbo.
Ìgbà tẹ́ fi máa wá sí mínísírì yẹn, ẹ ti lóyún. Kí ni wọ́n sọ fún yín, olùṣọ́ àgùntàn tó wà nínú ìjọ yìí? Kí ló sọ fún yín gbà náà? Àti pé kí ló ti ẹ̀ fún yín tẹ́ ẹ lò tàbí tó gbà lọ́wọ́ yín?
Ẹ̀fọn lẹ́yìn tí mo gbà wọn lọ́wọ́ mi.
Kí ni wọ́n sọ fún yín?
Ẹni pé tí n bá ti lè ṣe nǹkan tó bá ní kí n ṣe.
Bí kí ni?
Kí n máa gbà ọ̀rọ̀ bá ti ní kí n gbà, kí n lè máa sùn, kí n máa wá dédé.
Kí làwọn ní yóò ṣẹlẹ̀?
Èmi máa rí ìyanu bẹ́ẹ̀.
Irú ìyanu?
Ó máa bí wọn á dẹ̀ gbà ní ìpèlè ní wọn.
Ẹ máa bí ọmọ, ó dẹ̀ máa ga ní mi, kò dẹ̀ ní kú. Sẹ́ẹ̀ tí wá bímọ sí?
Bẹ́ẹ̀.
Ọmọ ẹ ti tó oṣù mélòó báyìí?
5 years, going to 6 months.
Going to 6 months. Kò dẹ̀ kú?
Bẹ́ẹ̀.
Kò dẹ̀ yọ ẹ́ lẹ́nu?
Bẹ́ẹ̀.
Ṣé àwa lè rọmọ yẹ báyìí? Ẹ̀mí. Ṣé a lè rọmọ yẹ? Má sunkún bí o. Èmi ni o. Amen. Hallelujah. Lóòótọ́ màmí, a máa rọmọ péjọ. Àbí ẹ̀ rí ọmọ ń tòótọ́? Ọ̀lẹ́ ọkùnrin. Ọ̀lẹ́. Oh, my baby boy. Pẹ̀lẹ́. Mo fẹ́ kọrin fọ́mọ yẹn o. Orin ìlú bàbá mi ni o, kì í sórí ìlú ẹ̀ o. Ẹlẹ́dàá mi ọmọ igbá o máa jẹ́ ọmọ. Ẹ̀rọ tó rẹ̀rìn sí. Ẹlẹ́dàá mi ọmọ igbá o máa jẹ́ ọmọ. Ìdí agbára Ọlọ́run wà nínú ìjọ.
Bẹ́ẹ̀ ni sà, agbára Ọlọ́run wà.
Ládùúgbò yìí tí wọ́n máa ti fi ẹsẹ̀ ẹ̀, báwo ló ṣe wá níwájú?
Ọ̀rọ̀ mi yà wọ́n lẹ́nu.
Ó já sí ìyanu.
Ọ̀rọ̀ mi
Amen. Ọkùnrin wa. Ẹ jọ̀ọ́. Bọ̀dá sọ pé àwọn sick gan lójú ikú. Àwọn náà sọ pé àwọn ń wá ọmọ. Táwọn bá ti bí ọmọ máa ń kú ní kì í tó gba némì. Ṣùgbọ́n ilé ti lọ sóṣù 6 báyìí. Ta ló lè jẹ́rìí sí tí wọ́n sọ yìí? Torí àwọn ọ̀pọ̀lọpọ̀ ìjọ ló máa ń pray. Wọ́n máa ń ṣe kí ni? Wọ́n máa ń pray ní tọ́lọ́hún ò ṣe wá dáadáa kérò lè wá kán lè rówó. Ta ló lẹ́rìí àwọn méjèèjì bíi? Ta ló sojú ẹ̀? Ta ló gbọ́ tó ṣẹlẹ̀? Ọ̀dọ̀ one, two, three. Ẹ̀gbọ́n síta. Ta ló bá jẹ́rìí inú àwọn méjèèjì? Ẹ sọ̀rọ̀ ìṣẹ́jú 3 lórí ìṣẹ́jú 1 lórí ẹ̀.
Ẹ mo lè jẹ́rìí torí mo wà ní program tí màmá ẹ̀ sọ yìí pé táwọn bá ti lóyún, táwọn bá bí ọmọ, ọmọ òun ló orúkọ wọn. Wọ́n dẹ̀ gbóyún wá sí ìgbà tó bí wọn, wọ́n wá báwọn ti bí wọn. Ìyá tí wọ́n sọ fún ti bí wọn, ọmọ yóò lò up to
Wọ́n tà lọ́wọ́ mi tó rẹ́rìn.
Then bàbá Mary, mo mọ̀ pé wọ́n sick, wọ́n sick gan nígbà tó ń wá.
Just little sickness.
No, ó terrible. Wọn kì í lè dúró dáadáa bí wọ́n parọ́.
Ẹgbẹ́ ẹ sọ sókè kárí nígbà tó ó ti ń gbéṣẹ́. Ẹ kí lẹ rí?
Nígbà tí arábìnrin wá sí chọ́ọ̀chì yìí, owó wà lórí wọn ló wá wọn sọ fún un pé ọmọ tó bá bí ọmọ èyí ló gba súná. Àmọ́ sí ìyàlú lẹ́nu Ọlọ́run, ọmọ náà ló ti dúró ló gba súná. Wọn àti oṣù 5 báyìí, mo yẹ Olúwa lógo lórí arákùnrin àná mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àlàyé pé mo ò sunkún lórí ẹ̀, nítorí pé àsìn tó ṣe mo fi ògo fún Ọlọ́run àlàyé, torí pé kò lè dájókòó, àjọ akásùn kalẹ̀ bọ́rọ̀ gidi ni. Wọ́n á dúpẹ́ pé mi ò sunkún lórí ẹ̀, ó ti dá ní ìfara rẹ̀, kò ní ìlú àdúgbò tó sẹ́nu ayé kò ní gbé nínú.
Ọ̀rọ̀ alẹ́ kan.
Arábìnrin nígbà tó wọ́n sí báyìí, ó lè máa ń lóyún, kò máa ń bímọ, ṣùgbọ́n kì í gbà súná. Nígbà tó lọ fún un, nígbà tó lójú wá sí tó lẹ́bi lọ́rùn, ọmọ ìlú ló gbà súná, ló jẹ́rìí sí ẹ̀. Arákùnrin yìí, Ọlọ́run Olódùmarè Jésù ọyọ́ èṣù gbógun láti ní kó kú, ìdílé gbógun láti ní kó kú, ọ̀sán Jésù ó gbà kúrò lọ́wọ́ kú. Èèyàn mi ní ọkọ ọmọ mi ní Ọlọ́run yóò gbà tó gbà kó tẹ̀lé rárá, kó lè rìn, kó tẹ̀lé jẹ́, kó lè mú ìyá kó lè gbé tó kọ́ náà àbájá pé lẹ́yìn ẹ̀yà ìyàwó ẹ̀ ló ń gbé títọ́ ìgbàkóso. Ìgbàlódé ṣọ́ọ̀ṣì CRM Clear Revelation Ministry tó ń gbẹ́ òkú tó ń yí òkú dídé ìgbàlódé bí Ọlọ́run sọ́jà máa lọ́kà òkú ló jẹ́ nípa rẹ̀.
Ẹyìn Olúwa lógo. Mo yìn Olúwa lógo Jèhófà.
Mo yìn Olúwa lógo Jèhófà. Mo yìn Olúwa lógo Jèhófà. Mo yìn Olúwa lógo.
Ọ̀dọ́ bàgbà yàgbà àdálóde just 2 minutes, ẹ wá sọ tí program yìí já sí fún wa. Jẹ́ kí n fi àkọ́kọ́ pe àǹtí mi náà pé kí ló tiẹ̀ ní ṣe náà wò mí, wọ́n máa ń wò mí láti jẹta láti sọ́kè láti pé ìjọba ìjọba láti máa ń wò mí, wọ́n kà ń wò mí ní ìdẹ̀ ẹ̀mọ́ túmọ̀ ẹ̀. Hallelujah. Wọ́n rí mi rí, wọ́n lè máa rí mi. Ẹ jọ àǹtí mi, ẹ dìde. Gbogbo ayé wọn ti wò ìfẹ́ ṣe sọ́kọ yìí o. All over the world. Wọ́n rò pé mo gbọ́ wọn. Ẹ́ ìtí mo sọ fún yẹn gbọ́.
Hallelujah. Hallelujah. Orí rẹpẹtẹ ni orí kọ́ ẹni tí yóò tí gbogbo wa dẹ̀ ń wá, tí ẹni tí òkú tí gbogbo wa ń wá rí fún. Tó jẹ́ pé tí màmá ẹ̀ láti ṣe tọkọ ló tún ti kú pínpín, ló dẹ̀ wá ṣẹ̀ṣẹ̀ ìlànà fún wa. Ohun àti tá a bá rí nínú ẹbí àlè sọ̀rọ̀. Alágbára gíga tóbi jọba ìyá. Ọmọ gbà lọ́wọ́ wa lójijì o. Iṣẹ́ ìránṣẹ́ máa tẹ̀síwájú o. Kò ní ṣiṣẹ́ ṣe o. Ìmísí Olúwa tó Máa wọnú ayé ẹ o. Gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́, Ọlọ́run á dúró tì yín o. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín o.
Ètò wọn ni wọ́n sọ. Àbí?
Tí mò ń wò.
Mo sáré pé wọ́n wò mí náà ló ní wọ́n sọ. Èmi ọmọ olúkọ ọmọ olúkọ lẹ́tẹ̀ tó mú tó kọ́ òkú ọmọ ọlọ́gbọ́sàn àpótí tó ní wọ́n mú oníkàlùkù àgbẹ̀lẹ̀tẹ̀ lórí tiwọn. This program is your own eye.
Praise the Lord. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìpàdé yìí. Eléyìí ìpàdé yìí jẹ́ the best. Ní ìpè ó dẹ̀ bóyá mo ń sáà rò láti ìjẹta tá a ti wà níbí. Èyí tá a ṣe ní láti àyè yìí ó dùn jùlọ. Torí mi ò tí ì rí ìpàdé mi mo lè gbà wípé gbogbo àtàwà bí àṣìṣe oríire. Kristi wà pẹ̀lú wa. Gbogbo nǹkan tá a gbọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin ká fi ṣe wa wò, ká mú lò. Torí téèyàn bá ń fi ṣe wa wò àti bọ́lọ̀ sọ̀rọ̀ yóò máa easy fún wa. Ìgbà téèyàn bá ń dẹ́ṣẹ̀ tó bá lóun gbàdúrà kò ní rọrùn. Ìgbà tá a bá ń gbogbo nǹkan tá à ń gbọ́ tá à ń tẹ̀lé one by one, tá a bá ń bọ́lọ̀ sọ akádà pé bàbá wa là ń bá sọ̀rọ̀ ni, yóò rọrùn fún wa. God bless you.
Wọlé Adérìntọ́ lójú yìí. Báwo lẹ ṣe rí sí gan?
Hallelujah. Program yóò jẹ́ nǹkan ó lè jẹ́ nǹkan tó dàbí pé ó tún lé ayé ọmọ kọ̀ọ̀kan. Torí èmi tí mo tó fojú níwájú yìí nísìnyí, tèmi ni màá fi sọ̀rọ̀. But tèmi tí màá dẹ̀ fi sọ̀rọ̀ yẹn, á wù mí kọ́pọ̀lọpọ̀ fi sọgbọ́n. Torí irú prógámù yìí oríṣiríṣi ni oríire tó wà ń bẹ̀. Ṣùgbọ́n tó ní kúrúkù bá bá wá sí program tó bá di mú aláyọ̀ ọkàn, gbogbo aláyọ̀ ọkàn. Torí gbogbo ìwàásù tí wọ́n ń ṣe fún wa nípa òjọ̀kan yẹn, kò sẹ́ni tí ò ta sí nínú ẹnì kọ̀ọ̀kan wa. Ṣùgbọ́n wá kú bá a ṣe máa fúrúgbìn tá a sì ká èso ẹ̀, gbogbo wa ní ó ká sí èso ayọ̀. Ẹni tó jẹ́ adarí wa, olówó tó bọ̀ máa ràn lọ́wọ́. Iṣẹ́ yìí Ọlọ́run ò ní fi hún, torí pé ìgbékalẹ̀ Ọlọ́run ni lọ́lọ́run fi yàn án ní àyànfẹ́. Àyànfẹ́ tọ́lọ́run dẹ̀ yàn á yàn dé ọjọ́ alẹ́. Jẹ́ ìránṣẹ́ tó ń ṣe tó ń gba orí oríṣiríṣi là, kò ní fi aya ṣe ìránṣẹ́, kò ní fọmọ ṣe ìránṣẹ́. Àjẹ́ àwọn ọmọ ìjọ náà ta tẹ̀lé lẹ́yìn tó dẹ̀ ń torí tiwa jà, torí a máa sọ ǹgbà ní a ní ogun tóun jà. Nígbà tí a bá bẹ̀rẹ̀ sí gbàdúrà tá a sì gbé ogun táwọn jà mọ́jú, mo máa mi rí pé à ṣé iṣẹ́ àdúrà ló lágbára tó báyìí, pé èèyàn gbàdúrà àwọn èèyàn gbógun tì. Gbogbo ẹni tó bá ti sọ pé òun máa gbógun tì, Kristi á dìde lórí ọ̀rọ̀. Tèmi tí mo ní mo fẹ́ fi sọ̀rọ̀ ni pé èmi gan mi kì bá máa wá sí CRM, ṣùgbọ́n wọ́n ṣe ohun tuntun nínú ayé mi. Ohun tuntun náà Ọlọ́run jẹ́ ó jẹ́ mọ́lẹ́fẹ̀ẹ́ nípa. Obìnrin ló máa lóyún, ọkùnrin yìí lóyún, bọ́tọ̀ ọkùnrin lóyún látọ̀run wá tó ń bí fún obìnrin tó yẹ bẹ́ẹ̀. Wọ́n kàn kọsẹ̀ wálé mi sọ fún wọn pé mò ń lọ ní. Tí mo fi rí pé àdúrà ń gbà ọ́, àdúrà gbogbo wa ni ó máa gbà. Wọ́n kàn délé náà bá rí mi pé ìlú ga dókè mọ̀ kó yìí. Ọ̀tún gbólóhùn kan tó ń sọ sínú ayé mi náà ló dẹ̀ bá mi yí báyìí, tó dẹ̀ tẹ̀lé mi lẹ́yìn tó ṣamọ̀nà mi. Kí ni gbólóhùn náà ni pé, ah bọ̀dá, kí ló dé? Nígbà tí mo ga bí òkè báyìí, tó mo ga gan kì í ṣe pé ọ̀rọ̀ ṣeréṣeré. Wọ́n ní mi ò ní kú, mo ti gbólóhùn kan yẹn mú. Ṣebí mi ní mi lè jẹ́ mi ò lè mú, bọ̀tí ojoojúmọ́ ni mò ń develop. Wọ́n sá ni mi ò ní kú, ókè, mi ò ní kú. Ó ní kan tán ṣe fún mi níjọ́ yẹn. Wọ́n wá ní ṣé mo lè wá chọ́ọ̀chì. Mo ní màá mánéèjì láti wá, bọ̀tí oyún lè. Torí pé nígbà tọkùnrin bá ti ń wọ bùbá, tí bùbá ṣe báyìí láì gbẹ́yẹ nù. Mo dẹ̀ lọ, nígbà tí mo lọ bẹ̀, ní nǹkan tó yà mí lẹ́nu ní ọjọ́ yẹn ni pé Kí Ọlọ́run fọ̀run kọ́ ẹnì kejì mi lánàá. Ẹ wọ́n wá pè mí pé kí n jáde. Wọ́n wá ní kí n so mọ́ wọn lọ́rùn ẹni tí kò ẹ̀ ga tó tún so mọ́ ẹni tí kò ẹ̀ náà tó fẹ́ ga, oyún òdì méjì. Bẹ́ẹ̀ ó sáà ní àwọn ó gbé mi kò, wọ́n gbé mi, wọ́n fì mí báyìí lákàlàkàlàkàlàkà fún ayé mi sísẹ. Wọ́n wá ní kí n lọ sọ́ọ̀kan bẹ́ẹ̀, mo wá lọ sọ́ọ̀kan yẹn tó mo kàn ń wò dùn ni. Wọ́n wá ní kí n kúnlẹ̀, wọ́n wá sí báyìí, wọ́n ní kí n gbà kọjá, n gbà kọjá. Láti ìgbà náà ni mo ní àlàáfíà, torí pé dókítà tó ń tọ́jú mi ó ní bó ṣe owó epo, owó onírú, òun ó máa gbà lọ́wọ́ mi. Mi ò lọ ibì kankan mọ́. Dókítà yẹn mo sọ fún pé mi ò wá mọ́, torí kò fẹ́ rí ìlú mi. Mo bá wá bàjẹ́. Ẹ̀ṣẹ̀ tó ní mo máa san bíi 20,000 sí, mo san 750 ní Adéọ̀yọ́ pẹ̀lú òògùn. Báyìí mo ti ń wá sí ṣọ́ọ̀ṣì. Ìgbà tí mo máa bẹ̀rẹ̀ sí wá sí ṣọ́ọ̀ṣì, Ọlọ́run máa tún ayé ẹnìkọ̀ọ̀kan wá sí. Ọ̀dẹ̀ ká gbọ́ràn. Ìgbọ́ràn wọn ló sàn ju ẹbọ rírú lọ. Ẹ má jẹ́ agbọ́ àgbọ́ nù. Ẹ jẹ́ ká gbọ́ ká mú lò. Olúwa máa wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan. Mo bá ń wá sí ṣọ́ọ̀ṣì. Ìgbà tí mo máa bẹ̀rẹ̀ sí wá sí ṣọ́ọ̀ṣì, mo léwu kan. Mo lásọ ọ̀tẹ̀ yóò ewu kan ló wà lọ́rùn mi. Bẹ́ẹ̀ ìjọ tí mo máa kọ́kọ́ débi ìta, mi ò tó ẹni tó lè fi kọ́ mọ́ lọ́jọ́ yẹn. Bẹ́ẹ̀ wọ́n ṣe nǹkan kan, Olúwa máa tì í lẹ́yìn. Gbogbo ẹni tó bá ti sọ pé òun ó gbógun tì í, Olúwa ó máa gbógun tì í. Ìjákulẹ̀ yóò máa bá rú ẹni. Ó sùn ó ro ni o, ó jí ó ro ni o, ó rìn ó ro ni, ìjákulẹ̀ ni ó máa bá rú ẹni. Bẹ́ẹ̀ torí pé bẹ́ẹ̀ ṣe wò mí, alágbèrè ìgbàgbọ́ ni. Mo lọ Catholic, mo lọ Kérúbù, Sẹ̀lẹ́ nìkan ni mi tí ì tẹríwọ̀. Anglican náà bí àwà sí, a lọ sí èso níyàn ni. Ṣùgbọ́n nǹkan kan máa wá sí níjọ́ yẹn torí mi ò tí ì rí pásítọ̀ tó ń ṣe bẹ́ẹ̀. Kò pọ̀. Nàbà ní ẹ tó bá ní àìfẹ́ àwọn o, kó jọ kó fún àwọn ní 100. Mo di ọ̀rọ̀ yẹn mú kúrò lọ́kàn. Nàbà gba owó yẹn jọ. Ìyá yìí, èmi, ìyàwó àbúrò mi, nàbà lẹ̀ pín owó yẹn. Èmi náà ti dolówó láti òní lọ nìyẹn, torí àti gbẹmí lágbára. Àní jókòó kan yà mí. Nàbà fún mi lówó yẹn, mo wá kọ́.
Orí mi ò gbọ́.
Láti jọ́ yẹn, ọwọ́ mi ò kàn ọ̀sẹ̀ yẹn. Láti jọ́ yẹn, mo dẹ̀ ń wá sí ṣọ́ọ̀ṣì, mo dẹ̀ ń wá sí ṣọ́ọ̀ṣì. Mo ń wá láti gbà yẹn, mi ò lọ ṣọ́ọ̀ṣì mi láti. Iṣẹ́ ẹ̀yọ Ọlọ́run ò ní fi bú yín. Iṣẹ́ ìránṣẹ́ ẹ̀yọ Ọlọ́run ò ní fi bú yín. Kò ní fi dójú tì í. Gbogbo ibi tẹ́ ẹ bá ti ń na ọwọ́ sí báyìí, tẹ́ ẹ ń pe orúkọ Jésù tó dẹ̀ ń dá ẹ lóhùn, kò ní tì í lójú. Torí àwọn ọ̀ṣáájú kò tì wọ́n lójú. Gbogbo àwọn tó dàbí pé wọ́n gbéṣẹ́ Olúwa rù tán dẹ̀ ń ṣe ìjọ ẹgbẹ́ àyànfẹ́ kò dójú tì wọ́n. Ọlọ́run ní dójú tì wọ́n. Ọlọ́run ní dójú tì wọ́n. Ọlọ́run á máa kọ́ ẹ mọ́ sí i. Bí Sólómọ́nì ṣe béèrè lọ́wọ́ bàbá yìí pé fún lọ́gbọ́n àti òye ìmọ̀ yín, Ọlọ́run ní jókòó lọ. Olóró kò béèrè owó, kò béèrè dúkìá, ṣùgbọ́n ó ní ọgbọ́n àti òye. Ọgbọ́n àti òye àti ìmọ̀ tọ́lọ́run fún yín kò ní gbà lọ́wọ́.
Ẹ̀yin náà lógo.
Amen. Ẹ jẹ́ ká pè àlejò kan láti ìjẹta. Màmá, orúkọ ẹ̀ náà máa lọ sọ́ọ̀ṣì. Àbí ẹ sọ ìrírí yín.
Praise the
Bí ó ṣe rí.
Mo yin Ọlọ́run alààyè lógo. Láti ìjẹta mo rí ọwọ́ Ọlọ́run alààyè pàápàá nínú prógrámù yìí. Ó jẹ́ ìyanu. Orí wíwá táwọn bíi pé kákan ọmọ mi kan tó wà ní Port Harcourt, ẹnìkan tó jẹ́ ọmọ ìjọ yìí ló sọ fún ọmọ mi ní Port Harcourt pé ìbá dára tó bá lè wá sí Ìbàdàn ní program kan tó ń ṣe níbí, pé tó bá wá, orí ọmọ mi yẹn jẹ́ ó máa ń lóyún, tó bá ti lóyún, oyún yẹn máa ń bàjẹ́. Ó ti lóyún yẹn lẹ́ẹ̀mẹrin. 2012 ló ṣe wedding. So Port Harcourt níṣẹ́ gbé Òun àtọkọ ẹ̀ lọ ibẹ̀ ló ti ṣe alábàápàdé ọkọ mọ́mì wa yìí ní Port Harcourt. Wọ́n wá pè mí, èmi dẹ̀ lọ sí program kan láti ọjọ́ Wednesday. Ó ṣàwà ń pè mí ní program yẹn pé òun ò lè wálé láti program yẹn ò, ṣùgbọ́n òun ò lè wálé program kan wọ́n ní wọ́n ń ṣe ní St Joseph Oníyanrin o, pé kí n bá ń débẹ̀ o. So ìjọ Wednesday bí mo ṣe ń travel lọ sí ìpàdé yẹn, mo ti kọ́kọ́ wá church yìí kiri, school yìí, sorry, mo bá àwọn ọmọ school, mo yẹ dàgbọ́n St Joseph ni mo lọ, wọ́n níbí náà ni mo bá padà lé. Mo wá lọ sí program yẹn, ó yẹ kí n dé ní program yẹn ní àná, ṣùgbọ́n ẹ̀mí mi ò dúró mọ́. Mo sáà ń sáré bọ̀ níjọ́ Friday. Bí mo ṣe délé, mo láti pe ìyàwó ọmọ mi, mo ló yá program tí ìyàpọ̀ ẹ sọ pé kí bóun lọ, àdìjọ́ ń lọ ni. Bá a ṣe débí, mi ì mọ ojú mọ́mì wa kan tí a bá sọ̀rọ̀ yìí. Mo ṣàwọn àwọn òun ní ẹdúró, bóyá bíi tí wọ́n mọ̀ ní ká wá kọ́ la wá ìyọ́nà mọ́mọ́ ilẹ̀ mọ̀ ti sùn, àdúgbò wa mọ̀ jìnnà. Mo wá tún lọ, bẹ́ẹ̀ ni mo tún pe ọmọ mi ní Port Harcourt pé bóyá bíi tí oní kí n lọ, bóyá pàdé àwọn mùsùlùmí ni o. Tó bá ti ṣe ti mùsùlùmí kó lè tètè pílẹ̀ ṣú, ń wá ìjọ tí màá ti lọ ṣe sóòrù mọ́júmọ́ o, mi ní sùn, mi ní dúró bá wọn ṣe prógrámù o. Bó tún ṣe láti pe dájú mọ́mì wa yìí pé ẹ dákun, mọ́mì ń lòun ti wà ní ti St Joseph yẹn gangan pé báyìí báyìí. So wọ́n sábà pè mí láti Port Harcourt pé ṣé bí St Joseph náà ni? Mo ní ibẹ̀ ni mo wà, mí rí àwọn èèyàn. Mo níbẹ̀ tí bíi prógrámù mùsùlùmí lọ́jọ́ o. Mo ní mi ò rí kí wọ́n to àga o. Mo nítorí tó bá jẹ́ wípé Christian ló fẹ́ ṣe program, mo ní wọ́n ti to àga. Mo ní mi ò rí kí wọ́n to àga. Mo ní kàkà kí wọ́n á jókòó lórí awọ, mo ń padà lọ lé. Mo ní Ọlọ́run tí mò ń sìn á gbà mí nínú ogun yìí. Mo mọ̀ pé mo wà ní ogun already, ṣùgbọ́n Ọlọ́run yẹn máa gbà mí. Èyí ó tún lọ máa bẹ́ẹ̀ ni wọ́n wá pè mí pé kí n pé mo béèrè màmá Fìyìn Fọlú. Mo bá tún lọ bá mọ́mì mi, mọ́ mọ́mì wa tó wà láàrin torí mi rẹ̀ ìyá mi yóò dára fún mi. Mo tún wá lọ bá wọn, mo ní ẹ dákun, mo ní wọ́n ní kí n béèrè màmá Fìyìn Fọlú. Màmá, lórúkọ Jésù, ẹ̀ ní dàgbà yà, gbogbo orí gbogbo tẹ̀ wá lórúkọ Jésù, Olúwa fi tó yín lọ́wọ́. Oúnjẹ ní màmá ìjẹ lọ́wọ́, wọ́n lè pa oúnjẹ yẹn tì, wọ́n wá yípo báyìí. Ìyàwó mi wá sọ fún mi pé bóyá lẹ́mọ̀ tó ń bẹ lẹ́yìn ibi ẹ̀, mo ní wọ́n yọjú bẹ́ẹ̀ ní ìkú débẹ̀, ìwọ ṣàdúró báyìí. Tí bá ti rí pé tí ò tẹ́ mi lọ́rùn, máa tètè kàńgára mi ká máa lọ. Ṣùgbọ́n bí wọ́n ṣe wá dé, wọ́n ní wọ́n sọ pé wọn ò tí ì dé. Mọ̀mọ́, ṣebí ti Kírísítẹ̀nì? Àwọn ní Kírísítẹ̀nì. Mo nígbà tí wọ́n dákọ, wọ́n pe dádì wa lórúkọ ẹ́, wọ́n wá pe Branuru. Mo ní nígbà tẹ́ ẹ wá ní Kírísítẹ̀nì, wọ́n dà pé Branuru tó bí wọ́n ṣe wá pe bọ̀dà Núrù yẹn. Hello, bí wọ́n ṣe wá pe bọ̀dà Núrù yẹn, àwọn wá yọjú. Bí bọ̀dà Núrù yẹn ṣe wá yọjú ní ẹ bá ní ẹni tó bá wọn tiẹ̀ tí ìmọ̀ bíi ta ti wá ná. Wọ́n ní ẹni tó bá ti ṣe wípé wọ́n bá fẹ́ ṣe bí o, tó bá ti dúró bí kò tún lọ lé mọ́ o, ó di kọ́ta bá parí kó tó lọ lé. Mo wá sọ fún ọmọ tá a jọ wá, mo ní aṣọ kan, pàìtì kan ní mo mọ̀ mú dání, ṣé ni màá wá wọ̀ di Sunday? Ẹni tó bá ti di lọ́wọ́ lọ lé ẹ̀rọ ìṣòkùn Ọlọ́run pé a wá ṣe àdúró kankan mọ́ àrẹ̀lé o. Ṣùgbọ́n nígbà tá a wá wà nínú ìṣòro yẹn, tí mo wá ń gbọ́ gbogbo àwọn ìmísí ọ̀rọ̀ Ọlọ́run, bílẹ̀ Sátọ̀dé ṣe mọ́ ẹ̀ló ńgbà ẹ̀ bá rí wájọ Sunday ńlá dé o, nígbà bá sórí ọ̀fẹ́ là ń wà lé o. Mo yin Ọlọ́run alàyè lógo wípé torí mo gbà pé bí gbogbo àwọn èèyàn ti yin Ọlọ́run alàyè lógo lórí òkè, èmi náà yin Ọlọ́run alàyè, nítorí ogun tó ń bá mi jà, wọ́n ń fi ọmọ dà mí láàmú ni. Mo ní mi ò bí ju ọmọ méjì, ọkùnrin kan, obìnrin kan. Obìnrin ṣèyàwó, ó lóyún, ó bàjẹ́. Ọkùnrin ṣèyàwó, ó lóyún, ó bàjẹ́. Àwọn èèyàn dẹ̀ fi mí ṣe yẹ̀yẹ́. Ṣùgbọ́n mo gbà wípé mo ti gbé ogun mi dé ìkóríta ibi tí Ọlọ́run àti bá mi ṣe. Mo lè mọ̀ wípé mi ì ní mú ìdójútì kúrò lórí òkè. Báwọn èèyàn ṣe ń jẹ́rìí sí agbára Ọlọ́run alààyè, èmi náà tún wá mú èyí tí màá wá sọ fún wọn wípé
Ẹ pàtàkì fún Jésù. Ẹjọ́ tó lọ lọ́wọ́ láti tó kù tá a dé kò gbógun wa, ó lè gbógun lọ. Ẹnìkan ló fẹ́ sọ̀rọ̀ ìjà fún sáà. Kí lẹ fẹ́ sọ?
Mo fẹ́ share testimony mi. Hallelujah. Hallelujah. Because I was surprised. Ní ìjẹta ta ilé yìí, mo wà discouraged gan pé mo sọ pé mo máa padà sílé pé because ìgbà tó ń pè mí pé à ń lọ program, pé à ń lọ church, mo fi pé bóyá bíi big church kan tẹ́ pé program big church kan la ṣáà lọ. So ìgbà táwa débi bíi tán níbi tá a wá sí, mo ní àṣébí ni wọ́n ní ẹ̀ àmúwò gba ìka, mo ní ilé àwọn amúgbó lè gbà ó sì lè jẹ́ bíbí, mo ní àpò lè jẹ́ bíbí. So nǹkan tá gbogbo bẹ̀rẹ̀ láṣà wá ń rí everywhere kàn ó kàn dark ni. Wọ́n ní pé church pé wọ́n á ti tan ná everywhere, á ti máa dùn kankan báyìí. So ìgbà tí wọ́n ṣáà dúró, next ni pé mọ́mì yẹn wá pé ẹ branu, mo ní àtẹ̀blík náà pé o pé ṣé ibi tá a wá sí lélẹ̀. Mo wá sọ fún mọ́mì pé àmì màá ní máa yí kankan. Aṣáwá kúrò, àwa lọ jókòó sí sáìdì náà yẹn, àwa jókòó síbẹ̀. Mọ́mì ṣáwa ń pe ìyá ọkọ mi, wọ́n ṣáwa ń pè wọ́n pé àní Muslim program la wá sísè. Èmi náà ṣáà sọ pé ta ló pè wọ́n gan tó sọ program kan. Mo ṣáà ń darò lọ́kàn ara mi pé Ọlọ́mọ má jẹ́ kéèyàn tójú bọlé lé mi pé irú kí lélẹ̀. A ṣáà ti rò pé ká lè rí church yìí tó ti pé tó bá ti lè jẹ́ program tá à ní lè dúró káyọ̀tì wá tá à ti ṣe bíjì ká máa jí lọlé. Mo ṣáà ti wá ń ro oríṣiríṣi létà tí mo wá rí táwọn èèyàn ṣáà ń gba bí mo ní bóyá lé wà lẹ́yìn bíbí. Ìgbà tán wá sọ pé ká béèrè mọ́mì yìí, tá wá cross, mo wá rí i pé àwọn èèyàn súnmọ́ àná lóòótọ́ ni pé program ni, but kò ṣáà tó ṣáà ṣì ń dàbí àlà. Tó ìgbà tí program náà bẹ̀rẹ̀, ọkàn mi ṣì ń dá méjì gbà irú program ṣé nǹkan tó ń dán ẹnu, because ìgbà táwọn náà pè mí lórí fóònù, wọ́n sọ gan wọ́n mo ní ṣe nǹkan tó wá ń dọ̀nù sí náà lélẹ̀. Mo wá wo gbogbo àyíká gbà kí ni kókó ń bíbí but to God be the glory.
Ibùjẹran rèé.
Ìgbà tó ṣàwọn á ń sọ̀rọ̀ nígbà tá a start vigil yẹn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run because mo kọ́kọ́ rí ó wá kún pé mo láàlá kan bí páwọn ò tiẹ̀ fi àyè sílẹ̀ pé kéèyàn máa rí wọn personally ni.
Bethlehem.
So àlá yẹn ó wá jẹ́ àlá ìṣẹ́gun lójú oorun. Lójú oorun yẹn mo ṣàwárí pé eégún lé mi, pé mo èmi pẹ̀lú mọ́mí pa ṣáà sá because a ti ń plan pé a máa lọ lọ́jọ́ kejì. Gbọ̀ngbà tí wọ́n láwọn wa sọ pé téèyàn bá ti lè wọ program tó bá ti jáde kò ní àǹfààní àti wọlé mọ́. Gbèmí náà dẹ̀ ti lérí pé àní mi ṣèṣìn bí sẹ́ pé màá lọ church. Mo wá àlá tí mo wá láyẹn, ó wá wá ń pé bá ṣe jáde tá à ń lọ, ó wá dàbí pé bí pé mọ́tò ńlá, àwọn mọ́tò ńlá yẹn, ó wá ń reverse, ó fẹ́ gbà bá ṣe ń sábà àkànkó sí ọwọ́ ìgbọ́n wá ní wọ́n ń ṣe egún ní ibi, ó wá dàbí ìlú, wọ́n wá ní wọ́n ń ṣe egún nítòsí. So eégún yẹn pípa lọ kó sọ́wọ́ eégún, àṣà wá ń sá, wá ń sá, wá ń sá, wọ́n á lọ sá sí ilé kan. Àwọn yẹn wá sọ pé níbo la ti máa náà program ni àdúró parí ni pé nǹkan tó wọ́n wá bí wà pé pẹ́rẹ́sẹ̀ dúró parí, pé pẹ́ dúró parí sìn wọ́n á ti kásẹ̀ eégún yìí lẹ̀, eégún yìí ò ní rí yín ṣe níbi kankan, pé kò yẹ kẹ́ sá ní program yìí, ó yẹ kẹ́ dúró parí ni. Ìgbà tí mo wá jí, mo wá wò pé màá dúró parí program yìí, pé mi lọ́bọ̀ ó wà lọ́kàn mi pé tí n bá lọ, ó pọ́ sí tẹ́ pé ogun tó ń tẹ̀lé náà tọ́lọ́run fẹ́ ṣe èèyàn á kàn tún gbógun yẹn lọ lé mi. So ìyẹn lọ. Ìgbà tá tó wá parí fídíànù, mo tún wá láàlá kan ní ìgbà tó ń ṣe prayer lẹ́kùn tó ń pé ká fi ìka tó gùn ká fi sí ìdí ká máa sọ pé gbogbo nǹkan oró kíní kan téèyàn ti kéèyàn yà mọ́ gbẹ̀. Wọ́n á wò pé àbí wọ́n rí inú mi ni, because àlá tí mo lámọ́jú yẹn ó wá kùn pé bí pé wọ́n fún yàn poison. So mo ṣàkọ́kọ́ inú kọ́kọ́ run mí, ó run mí, ó run mí. Later mo wá vomit. The next thing ni pé mo wá yàgbẹ́, wá green gan, gbogbo ẹ̀ wá green bí ìdọ̀tí. Ìgbà tí wọ́n á ya gbogbo ẹ̀ tó kàn á ríyàn kan kàn ṣe favour fún mi, ó kàn fún mi lómi pé kí n fi fọ ìdí mi. So mo ṣàyà gbogbo ara mi wá wálẹ̀. Ah, ìgbà tí wọ́n á wọ́n wá mo ti ya gbogbo nǹkan tó wà náà àgàrà pé mo ti ya gbogbo àwọn poison ayé, àwọn òkùnkùn ṣá, pé mo ṣáà ti ya gbogbo nǹkan tó wà náà. Tó ìgbà tó wá sọ lẹ́ẹ̀kan máa náà pé Ọlọ́run tẹ̀ tí bá mi ṣẹ́gun ti tèmi.
Ṣé wọ́n ṣe sọ àlá yẹn pé káyà mọ̀gbọ́n máa náà Ọlọ́run ṣe pé mi ti ya tèmi mọ̀gbẹ́ látòlú àwọn pé ogun tèmi ti ṣẹ́. So mo wà surprise because ó rí lè yà mí lẹ́nu gan. Mo rọ́wọ́ Ọlọ́run nínú ayé mi.
Ó dùn mọ́